Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹ́bọ́jú ogun tó le lásìkò ìjọba Buhari ló jẹ́ àpọ̀nsókè rajà. Tá a fi lọ́mọ wa ló lè ṣe ń gbà yẹn ti gbàgbé kọ́. Àtijẹ àti mu tí ò bá rọrùn dé. Sóun la fi lásìwájú lélẹ̀ kó wa yọ nínú ogun pákáleke. Gbogbo ìlàkàkà tá a sì là kọjá ń gbà yẹn, tá a bá déwájú Bọ́lá Tinubu bàbá ní pé.
Ẹ fọkàn balẹ̀.
Epo wọn, gàárì wọn, ìrẹsì ti kúrò lóúnjẹ tọmọ tálíkà lè kì bọnú. Iná jó dórí ìkókó, ojú ogun lè kókó. Iná wákàtí 2 ò dúró lórílẹ̀‐èdè tá a wà yìí rí. Tá a bá lọ, tá a bá bọ̀, tá a bá déwájú Bọ́lá Tinubu, ojú yọbọ bàbá ní pé.
Ẹ fọkàn balẹ̀.
Ogun wọlé káwọn adarí wa mọ́lé, ọmọléèwé ò mórí bọ́. Àwọn àgbẹ̀ tá a ní òsì lè dáko lórí ilẹ̀ baba ńlá baba tó bí wọn lọ́mọ àti kùgìrì láti ìlú kan sí kejì ò bá rọrùn dé mọ́. Bẹ́ẹ̀ kẹjọ lọ bá baba síwájú Bọ́lá Tinubu bàbá ní pé o.
Ẹ fọkàn balẹ̀.
Látọdún kan tá a ti ń fọkàn balẹ̀, ṣé kò yani lẹ́nu pọ́kàn ọmọ orílẹ̀-èdè yìí ò balẹ̀ rárá? Láti inú ogun kan sí kejì, ń ṣe láyé nira fún gbogbo wa, àtàláùsà àti Ìgbò pẹ̀lú ọmọ Yorùbá. Ogun ebi ní pa wá lórí tuntun lásìkò ìjọba síwájú Bọ́lá Tinubu Ahmed. Àjànàkú àti nàgbàrá àti nàgbòrò àti dọ́nà kùkú àti dọ́nà jíjìn. Ogun ẹkún òun òṣèlú ìjọba Bọ́lá Tinubu Ahmed bá dé. Kò sẹ́ni tó ń gbìyànjú àti raṣọ tuntun mọ́. Bóníkálukú ó ti mọ́wọ́ lọ sẹ́nu ló jẹ wọ́n lógún. Àkú ogun ebi, wàhálà ti wọ̀lú, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ òjẹ́ àrímú mímọ́. Ó ti yẹ ẹ tẹ́tí gbóhùn tí ń lọ nígboro lásìkò bàbá wa Bọ́lá Tinubu Ahmed.
They are do a bad thing
Tọ́ mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nílé lóko lájò lẹ́yìn odi. Èmi ọmọ yín náà ní orí adé Adébọ́lá, aka Àlùkà, tí gbogbo yín mọ̀ sí Àfọ̀njá TV. Bẹ́ẹ̀ ni, ó kéré tó iyọ̀ dùn, atádùn, magí gan ó wà ń bẹ̀ pẹ̀lúpẹ̀lú. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Mo kí ẹ̀yin ìyá mi tẹ́ ẹ darapọ̀ mọ́ mi, ẹ̀yin bàbá mi káàkiri diaspora àti ní orílẹ̀-èdè location 419 tá a wà. Àjàjà àwọn ọmọ Yorùbá, mo kí wa lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tọ́lọ́wọ́n ọba, ọba aláàánú tó kẹ́, ẹ̀yin tí Ọlọ́wọ́n ọba, ọba tó níyì, ọba tó ṣoore fún tó kẹ́, mo dẹ̀ kí wa pẹ̀lú ọdún tá a wà. Mo kí wa láàyè tá a wà. Mo fi Ọlọ́run ọba, ọba tó láyé, mo fi ń kí wa. Mo fi ipò tá a wà, mo fi ń kí wa, torí pé ọba Ọlọ́run náà, ọba tí ò sí dá lẹ́jọ́ ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá, kò sí tó ń ṣẹ̀yìn Ọlọ́run ọba, ọba Èdùmàrè, kò sí tó ṣẹ̀yìn ẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tèní lórí àwọn ọ̀rọ̀ kan tí mo ti ń sọ bọ̀. Ọ̀rọ̀ yìí yóò bá gbogbo apáta. Ẹ jẹ́ ká dìde, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ká má sùn. Yorùbá, mo kí yín, Mr. Fẹ́mi Kuti àbí Túkí, mo kí yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Àwọn ọ̀rọ̀ yìí, mo kí ìyá mi Àṣà Àtìṣe TV, mo kí yín lọ́pọ̀lọpọ̀, tó ń jẹ́ Àṣàkẹ́ TV ní YouTube. Ẹ bá mi follow wọn, ẹ bá mi subscribe sí YouTube wọn. Ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tí mo gbé wá lẹ́ni gangan, ọ̀rọ̀ tó ṣe pàtàkì láàrin èmi àti yín, tí ò sí àní-àní, tí ò sí nǹkan méjì tí mo fẹ́ sọ lé lórí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lohun gbogbo, ọba tó láyé rẹ̀, mo fi ń kí wa. Mo fi Ọlọ́run ọba náà, mo fi kí gbogbo wa pátápátá. Nítorí kíni? Torí pé àyè tá a wà yìí, tá a bá ní kájọ wò ó, kí èmi àti yín kájọ gbé e wò, ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí gangan? Ǹjẹ́ kí la fẹ́ ṣe lórílẹ̀‐èdè yìí gangan? Báwo la ṣe rí sí? Torójú tó kálukú fi ń wò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ lórí àwọn àgbààgbà Àwọn olórí òun mo ṣe tún wá lẹ́nìí, torí wọ́n ní à ń pe ọ̀rọ̀ yìí lówó òun láró nínú gbogbo bá a ṣe wí tó tá a wí tá a sọ̀rọ̀. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ kò dẹ́kun ẹ̀. Kò dẹ́kun ẹ̀. Ìdí ọ̀rọ̀ tí mo fi sọ̀rọ̀ yìí, mo kí bàbá mi Ìbà Gani Adam, Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́ o. Mo kí yín, mo fi àpèrè àti ipò tẹ́ ẹ wà, mo fi ń kí yín. Mo kí bàbá mi Ẹkùn Ọkọ Fúlàní, owó baba dámì, kábíyèsí, mo kí yín o. Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó ọmọ aládìkún, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Mo kí Mr. Ìbíyẹmí láti Kòtónú, Ìbíyẹmí Family TV, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi ṣe ètò yìí. Ọ̀rọ̀ tí mo gbé wá gangan, ọ̀rọ̀ lórí àwọn àgbààgbà. Mo kí ẹ̀yin bàbá mi, àwọn olórí Àgbẹ̀kọ̀yà ni, fìjìláńtẹ́ ni, àwọn Àmọ̀tẹ́kùn ni, àbáwọn àgbààgbà tí wọ́n dilẹ̀ Yorùbá mú tó jẹ́ pé jagunjagun ni wọ́n. Mo máa kí yín lọ́pọ̀lọpọ̀. Mo wá kí ẹ̀yin lọ́balọ́ba tó rẹ́yìn ló yẹ kí n fi ṣáwájú. Mo kí yín ẹ̀yin orí adé pátápátá, látòrí bàbá mi Ọọ̀ni Ìrìṣà Ọ̀jájá, mo kí yín. Mo kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ̀yin olóyè olóyè káàkiri gbogbo ọba ilẹ̀ Yorùbá, lórí àwọn olóyè yín pátá ni mo kí. Bọ̀ọ̀rọ̀ tèmi lénìí tí màá tún sọ lórí ọ̀rọ̀ bàbá mi ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá mi Ìbà Gani Adam, òun náà ni àtàwọn àgbààgbà tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn. Èyí tó wá ṣe kókó jù lórí àwa tá a jẹ́ medias pátápátá, torí pé mo ti sọ tẹ́lẹ̀ bọ́ ìpadàbọ̀ tí mo tún gbé wá yìí, ẹ mọ̀ wípé alágbẹ̀dẹ tó ń lurin lójú kan òun ló mọ tó ń wà. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín, ìfẹ́ la máa bára wa ṣe, àníjà. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ àti Ìbà Gani Adam, kò sí nǹkan kan láàrin wọn, kò sí hùhùyà bí ọ̀yọ̀ọ̀yì kankan láàrin wọn. Tí ẹ bá jẹ́ ká wo ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká wo àwọn fáàsì Pàṣọ àti Òṣùpá níjọ́ kínní àná. Àwọn ara wọn náà ń bára wọn jà, àwọn méjì ò bára wọn jà. Wọ́n tún pàdé ara wọn búkà àbí klọ́ọ̀bù tí wọ́n ti ń ṣe fàájì. Kí wọ́n á ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé ẹrù ẹlẹ́rù òun la máa gbé sórí, torí pé tàbá ní ká tọ́ ká ta á tọ̀ ni, torí kó má bàa dẹrun onídìí. Ẹ̀yin bàbá mi méjèèjì alágbára, torí pé sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n tẹnu mọ́ láìmọye ìgbà, èyí tí wọ́n sọ lẹ́yìn tó jẹ́ pé sojú àwa yìí tá a jọ dúró nígbà táwọn èèyàn bá fẹ́ misquote ọ̀rọ̀ ní pé bóyá ó fẹ́ ta sí Ààrẹ Ọ̀nà Kakanfò, èmi fún ara mi àtọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tá a jọ wà ń bẹ̀, a máa ń fojú ara wa rí. Mo kí Ìmọ́lẹ̀ Yorùbá TV, ẹ bá mi máa subscribe sí YouTube wọn, ẹ bá mi follow wọn. Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ yìí, ẹ má mọ̀ pọ́rọ̀ tèmi máa tún yàtọ̀ díẹ̀díẹ̀, nítorí pé ìrẹ́pọ̀ gbogbo ibi tẹ́mi máa ń wá, ìfẹ́ náà máa ń lò, torí n ta lè fi bọ́ lọ́wọ́ ogun gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri ju pé ká lo ìfẹ́ lọ. Ọ̀rọ̀ tí mo wá gbé dání gangan tó jẹ́ n tó jò òtítọ́, bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò lógun ọ̀fẹ́ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà kò ní kọ́lọ́fì kankan sí yín bọ̀, ìfẹ́ àtàwọn olólùfẹ́ òun ni àwọn yẹn ni kò wọ́n fàyélẹ̀ fún kankan. Àwọn yẹn ló ń dá mísíkìlà lẹ̀ họ́ìhọ́ì láàrin gbogbo wọn, torí àwọn ọ̀rọ̀ tẹ́mi sọ lénìí, ọ̀rọ̀ sí tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ pátápátá ni. Káàfàtà tẹ́ bá ní ká wò ó, ó ti wá ń di pé nígbà tí àwọn ọba tí wọ́n ti pe àwọn méjèèjì, tí wọ́n pe àwọn alágbára ilẹ̀ Yorùbá, Láti ìgbà yẹn mo ti ń rí i pé àwọn èdè àìyedè oríṣiríṣi, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ń jáde bọ̀. Wọ́n wá ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n wá mú yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwa media àtàwọn tí ò ṣe media tó ń bọ́ sórí media, wọ́n fi ọ̀rọ̀ yẹn sọ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tira wọn. Ọ̀rọ̀ rẹ o, ṣé ó di ìgbà tí wọ́n bá lé wa àbódìgbà tí wọ́n bá ti fún wa pa kó tó di pé ẹ tó rẹ́pọ̀? Wọ́n pe ọ̀rọ̀ yìí lówè. Mo kí Mr. Ìbíyẹmí, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Wọ́n pe ọ̀rọ̀ yìí lówè, òun lárónù. Kí ni pàtàkì wa? Kí ni tá à ń ṣe gangan? Ogun wọ̀lú, wàhálà ṣẹlẹ̀ nínú ìlú, àwa fúnra wa àwa ń bára wa jà, wọ́n kọjú ìjà sí wa káàkiri. Ogun gbọ̀tún wọlé, ń gbòsì wọlé, ń gbẹ̀yìn wọlé. Kàkà tó yẹ kó yẹ ká mójútó, àbẹ́ẹ̀rí nǹkan, àwa fúnra wa la tún tákù ara wa. Ọmọ Yorùbá, ẹjọ́ wo la tó fẹ́ gbọ́ná? Ẹ̀yin tẹ́ wá jálágbára, kí ló wá dé? Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí màá kọ́kọ́ gbé ọ̀rọ̀ dojúkọ, torí gbà tí mo sọ̀rọ̀ ń jọ́wọ́ ọmọ Adéyẹmọ ni mo kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ dojúkọ, torí mo yìí ráwọn fídíò tó tún tẹ̀léra wọn. Àmọ́ ní ti bí bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́, bàbá mi bá mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ wo ìgbà kọ́kọ́ tí ẹ kọ́kọ́ gbìyànjú pẹ̀lú àwọn tẹ́ kọ́kọ́ jọ bẹ̀rẹ̀, àwọn àgbààgbààgbà náà, pé ẹ fẹ́ ṣe pé kí Yorùbá kó kúrò lóko ẹrú, ẹ fẹ́ káburú ṣẹlẹ̀ sí ẹnì kankan. Gbogbo àwọn nǹkan yìí, ìgbìyànjú lẹ ṣe ń gbà yẹn. Ẹ má jẹ́ kó jẹ́ ìsìn tẹ́tí lórúkọ tí ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, òun wá ní kí àwọn ọ̀dọ́ ọ̀sìn àbáwọn àgbààgbà sí kan wá bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, ìfẹ́ ló yẹ ká ẹ wá káàkiri fún gbogbo wa pátápátá. Ọ̀rọ̀ tẹ́mi sọ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó lè jẹ́ nǹkan ìyàlẹ́nu fún yín ni. Ìbádá ẹ ní àṣẹ láti bí sí ẹ̀ka gbogbo ibi tí gbogbo àwọn sàábé yín wà. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo fi Elédùmarè ọba tó láyé, kábíyèsí olúwa mi, mo fi bẹ̀ yín. Ẹ pàṣẹ kẹ́ni kí gbogbo ẹnikẹ́ni kó sì mẹ̀dọ̀. Mo bẹ̀ yín, mo fi àwọn alálẹ̀, mo fi gbogbo tẹ́ ń sìn àti tẹ́ kó jọ àti tó wà nínú Ààrẹ Ọ̀nà Kakanfò kankan tó yóò ṣẹ̀dá tó yẹ àtàwọn nǹkan tí wọ́n jọ dì pọ̀. Mo máa fi bẹ̀ yín, toróyè tẹ́ ẹ gbé dání, oyè tó lágbára ni, oyè tó kanlẹ̀ ni. Kò sí ní tá a fẹ́ parọ́ fún yín lórí ẹ̀. Ẹ bá mi pàṣẹ, tẹ́ ẹ bá gbọ́ mi, Ají White, mo pè é, àtẹ̀yìn tẹ́ ẹ bá jẹ́ OPC, ẹ bá mi fọwọ́dù ẹ̀ sí bàbá ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tó ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàtúnṣe lórí ẹ̀. Ó dáa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jọ̀ọ́, bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bá wá àtúnṣe sí i, ẹ bá mi wá àtúnṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó ó wá kú dádì mi, brọ́dà mi, ẹkùn Olúwa ọba ló gbé ẹ síbẹ̀, kì í ṣe ẹnìkankan. Olúwa ọba ló yú ẹ lóyún ẹ pé kó o jáde láti wá jí àwọn bàbá yìí. Ìgbòho wá jí wọn ní torí pé bóyá wọ́n sùn tẹ́lẹ̀ pé nǹkan tó yẹ kí wọ́n ṣe. Bàbá mi, a dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ọmọ Yorùbá káwàtà dúpẹ́. Àmọ́ bàbá mi, ẹ ní agbára láti sọ fún gbogbo mídíà wípé kí wọ́n gbẹ́nu dákẹ́, kí wọ́n jábọ́ lórí ọ̀rọ̀ bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, kán má tún mẹ́nu lọ síbẹ̀ mọ́, àbí kí wọ́n máa yìn wọ́n lókù. Ẹ jẹ́ ká gbọ́ tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká wá ìrẹ́pọ̀. Gbogbo OPC tó bá ń bínú lọ́wọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ lọ sinmi mẹ̀dọ̀. Mo fi Ààrẹ Ọ̀nà Kakanfò, mo fi bẹ̀ yín o.
Ẹ jẹ́ kí n tó wà ńlẹ̀ kó tán. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú lórí ọmọ Adéyẹmọ, lórí pé àwọn nǹkan tó ń jáde tẹ́ fi ń ta sáwọn àgbààgbà méjèèjì tẹ́ fẹ́ mú wọn kọlura wọn. Gbogbo mídíà pátápátá, mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo fọ Ọlọ́run ọba tẹ́ ẹ gbà fún, tó kálukú yín gbà fún, mo fi bẹ̀ yín o. Ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ ọ̀tẹ̀, ẹ jẹ́ ká jáwọ́ lórí ẹ̀, torí pé tí àwa gan dálẹ̀ pọ̀. Ẹ wò ó, kò sí ní tá a fẹ́ rí gbà, ní tá a fẹ́ ṣe ni pé ọ̀nà tá a máa gbà tá a fi bọ́ kúrò lóko ẹrú yìí, òun ni kókó. Wàláhì tàláhì, òun ni kókó. Ó tọ́ ọ̀rọ̀ tèmi, ó máa ń korò, ó dẹ̀ máa ń dá yàtọ̀ sí tẹlòmíì, torí wípé mo mọ̀ pé mo jẹ́ni tí ò ní làákàyè, tí mi ò jẹ́ni tó ní mímọ̀. Bọ̀ nínú èyí tí mo kọ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà, ẹ̀kọ́ tí mo rí kọ́ náà ni mo fi ń sọ̀rọ̀. Eléyìí tí mo rí gbà lọ́wọ́ yín, bó ṣe wù kó kéré tó, ẹ bá mi mánéèjì ẹ̀, torí pé kò sẹ́ni tí ò kí ń sì sọ. Anabi Muhammad ó ní alibaláwo ankalibili matik, gẹ́gẹ́ bí tíra tí wọ́n gbà wá fún wa pé tíra anabi ni. Ó ní àdánwò ọmọ ènìyàn ti fi tì sórí ahọ́n rẹ̀. Ọ̀rọ̀ lẹ́lòmíà sọ tó máa kó bá tó dẹ̀ máa gbabẹ̀ lọ sọ́run. Ẹlòmíà sọ̀rọ̀ á gbabẹ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n, orí ahọ́n yìí náà ni. Ẹlòmíì dẹ̀ ní ọ̀rọ̀ yìí ló máa là tó dẹ̀ máa sọ́dọ̀ lówó nú ayé. Ẹlòmíì ọ̀rọ̀ ló máa sọ́dẹni gíga, ló máa sọ́dẹni tí wọ́n mọ̀ káàkiri àgbáláyé. Èyí tí máa sọ tí ó pa mí lára, tí ó mú mi ṣubú nú ayé, Ọlọ́run ní jẹ́ ń bá wọn sọ. Bọ̀ tí mo bá tí wọ́n á fẹ́ máa ṣìṣe àbí mo ti kọjá orí ahọ́n, ọ̀ táwọn bá fẹ́ gbé mi, ẹ tètè pè mí ṣàkíyèsí. Bọ̀ ẹ máa dá mi dáa, torí ẹ̀ mo ti fi nọ́mbà mi sórí ètò láti lè pè, torí pé èmi pariwo kò sẹ́nibọ́dì náà láti pè pé ó yá, báyìí ló ṣe rí, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀, ìfẹ́ ni ká lò. Bàbá mi Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ọmọ ládéládé ládé Aláàfin òládé adé aládìkún la gbà fáláàfin Ọ̀yọ́. Mo mà kí yín, ẹ dákun, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ bá mi ṣe ó tó pẹ̀lú agbára yín, pẹ̀lú àṣẹ tẹ́lẹ̀dùmarè fún yín, pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Àjàjà mídíà pé kí wọ́n mẹ́nu kúrò mẹ́ẹ̀kan jábọ́ lórí ẹ̀, àwa tá a jẹ́ mídíà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, Mr. Adémọ́lá, mo kí yín. Ṣé ẹ rí àwọn ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ tó ń ṣẹlẹ̀. Ní tí mo nídìí lọ́dọ̀ yín lè ní láti pè wọlé, kí ìmọ̀ràn tẹ́ bá fún àwọn èèyàn, táwọn èèyàn bá gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ yín bá pè, táwọn èèyàn bá gbọ́, á ṣe àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ nígboro, á ṣe àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Nítorí wípé ẹ jọ̀ọ́, àwọn ọmọ Yorùbá, kọ́ má di pé a padà kábàámọ̀. Olóròdé Lukman, mo kí yín. Ọlọ́rọ̀dé, mo kí yín lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé púpọ̀. Ẹ̀yin lẹ máa ń jẹ́ kí n mọ̀ bóyá mo dáa, torí pé mi ò ríra mi. Ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé bóyá ọ̀rọ̀ tí mò ń sọ bóyá bẹ́ẹ̀ ni. Mi torí mi ò mọ̀ kankan. Mo sọ lẹ́ẹ̀kan, èmi lẹni tí ò gbọ́n, tí mo dẹ̀ gọ̀, tí mi ò tún mọ̀ ọ̀rọ̀ sọ. Bọ̀ bí mo bá ṣe sọ, ẹ bá mi gbà bẹ́ẹ̀, ẹ̀yin bàbá mi. Ẹ jọ̀ọ́, nínú ìpè tẹ́ bá pè wọlé tí WhatsApp wa tí ẹ pè, ó dá mi lójú pé àwọn ènìyàn wọ́n á rí ẹ̀kọ́ kọ́ nínú ọ̀rọ̀ tẹ́ bá sọ, nínú èyí tẹ́mi náà bá sọ, wọ́n á rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀. Ẹ má jẹ́ ká bú ẹnìkankan mọ́, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ebúlẹ̀, torí pé tó ṣẹlẹ̀ yìí, tẹ́ bá wò dáadáa, àwọn ọba ti jòkó jẹ́ padà pé àwọn ọmọ táwọn fẹ́ gbé yìí, ó dà pé wọn ò mọ tán ṣe o. Àwọn ọmọ tí wọ́n fẹ́ gbé yìí o, ó dà pé wọn ò mọ ibi tí wọ́n ń lọ o. Àwọn ọmọ tí wọ́n fẹ́ sọ̀pọ́ọ̀tì, ó dà pé wọ́n tún ń bára wọn jà.
Kí ló wá ń ṣe wá? Kí ni pàtó wa? Kí la jẹ́? Àwa ń sọ̀rọ̀, à ń pariwo lójoojúmọ́ lórí kífẹ́ lè wà, ká lè ṣọ̀kan, kí Yorùbá kẹ́nu wọn kò papọ̀. Nígbà táwa ń pa náà kan nìkan rú, àwa ń bá yín kọ́ ẹ̀ ń parẹ́, à ń bá yín kọ́ ẹ̀ ń parẹ́, à ń kọ́ ẹ̀ ń parẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe bédè kan là ń sọ lẹ́nu. Tí ẹ bá sọ English nígbà míì, ọ̀tán bá fi English ń kọ́ yín kan tí wọ́n ní kẹ́ ẹ máa pronounce ẹ̀, kò lè dàbí Yorùbá. Tí ẹ bá fi kọ́ yẹn kó máa tètè yéèyàn sí ọ̀rọ̀ tí mo wá ń sọ. Ṣé kò yé wa ni? Ẹ̀yin bàbá yìí, mo mọ̀ pé ẹ gbọ́ ètò mi, mo mọ̀ pé ẹ dẹ̀ rí i, torí pé ọ̀pọ̀lọpọ̀ kọ́ ni mo gbà níjọ́wọ́ títí dèní. Bọ̀ ọ̀rọ̀ ẹyọ kan tẹ́mi máa máa tẹnumọ́ tí máa máa lù lójú kan ẹni tí mò ń lù ní pé ìfẹ́ ni. Mo bẹ̀ yín, mo rọ̀ yín. Bàbá mi ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí yín lọ́pọ̀lọpọ̀ torí pé mo yìí láǹfààní lè ní ègéènì láti fi bá yín sọ̀rọ̀. Mo mọ̀ pé mo máa ń bá yín sọ̀rọ̀ dáadáa, bọ̀ mo tún mọ̀ pé mo tún láǹfààní àti bá yín sọ̀rọ̀ lénìí. Chief Sunday ọmọ Adéyẹmọ, ẹ lu agbára yín pẹ̀lú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa. Ẹ sọ fún kálukú pé ó tó lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams, torí pé mo rí i pé àwọn kan nù wa wọn fẹ́ jáwọ́. Mo rí i pé àwọn kan nù wa, ẹ máa máa sọ, ẹ ń sọ ọ̀rọ̀ lórí pé ẹ kinní kan ṣe bóun ló wà ní position yẹn. Ó ní bó kálukú ṣe tọ̀ wọ́n dá wa bákan náà. Wọ́n ṣiṣẹ́ takuntakun láàyè wọn. Ẹ lè má rí Ìbà Gani Adams ń ṣiṣẹ́, ẹ lè má mọ̀ láàyè tiwọn, ó lè má hàn sí yín, kó hàn sáwọn kan. Sí Sunday ọmọ Adéyẹmọ ṣiṣẹ́ takuntakun láàyè tiwọn. Bí àwọn kan bá yẹ sọ pẹ́nu náà ń jà, wọ́n rí bọ̀. Àwa tá a rí, àwa tá a mọ̀, tá a dúró tì wọ́n, a mọ̀. Àtọ̀tún àtòsí èwo làwọn ò wá ń súnmọ́ nígbà òun tì náà. Ẹ gbọ́, ó kàn fi síbì kan jura wọn lọ ni, torí tí wọ́n gbé dání òótọ́ làwa níbẹ̀ la ṣe gbà fọ́mọ Adéyẹmọ. A gbà fún Ìbà Gani Adams náà dáadáa, torí pé olórí ogun ni. Olórí ogun dẹ̀ máa ń ṣe kí ni o, wọ́n máa ń ọ́dá èèyàn ni. Ẹ má bú wọn, ó yé wọn. Ẹ jẹ́ kí wọ́n gba process táwọn fẹ́ gbà láti rí i pé wọ́n fi lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti rí i pé power bọ́ sọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ má bá wọn bú wọn mọ́. Even àwọn olóṣèlú míì, ẹ fi wọ́n lẹ̀, ẹ má bú wọn mọ́, ẹ fi wọ́n lẹ̀, torí pé ìgbà tó kan àwọn lọ́balọ́ba kọ̀ọ̀kan, gbogbo ọba dìde. Kò tí kan olóṣèlú. Tó bá kan olóṣèlú kan tí wọ́n jí governor kan gbé, àwọn pa governor kan àbí chairman kan, ẹ máa mọ̀ pé ọ̀rọ̀ tá tó jẹ́ tilẹ̀ Yorùbá, ẹ máa mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn governor máa dìde. Àwọn ọba náà yìí ń pa. Ẹ gbọ́, torí ẹ̀ ni ò jẹ́ kí n rí pé ara, torí mo mọ̀ pé tó bá tásìkò, wọ́n máa padà dá sí i. Mo kí Mr. Adémọ́lá. Ẹ má yẹ ká bú ẹnìkankan mọ́ lọ́wọ́ tá a wà yìí ju pé báwo la ṣe fẹ́ rí ìfẹ́ lò pẹ̀lú wọn, báwo la ṣe fẹ́ tẹ̀ fún wọn láti rí ọ̀nà gbà. Wọ́n ní ká pé wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ ká rọ́nà lọ. Àwọn nǹkan kan wà tó lè dí wa lójú ọ̀nà. Ẹ jẹ́ ká ṣe bó ṣe ká ṣe bí ọ̀bọ ká lè rọ́bọ mú. Ẹ gbọ́, ẹ wò ó, wọ́n lè fún wàrà bọ̀, wọ́n lè dá wàrà nù. Ẹ̀yin tẹ́ lè fún wàrà, ẹ má tún jẹ́ ká fẹnu dá wàrà nù. Àwọn aráabí, tá a bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, ìrìn àjò ọdún 10 wọ́n lè dànù lọ́jọ́ kan. Àwọn ọ̀rọ̀ yìí ó máa ń jẹ́ nǹkan kàyéfì fún mi, torí pé gbogbo ìgbà lèmi máa ń rò ó, mo dẹ̀ máa ń ronú sí i wípé orílẹ̀-èdè tí mo wà yìí tó jẹ́ tilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ ọlọ́rọ̀ tọ́lọ́wọ́n bá kẹ́ ni. Àmọ́ àwọn tó wà ńbẹ̀ tó jẹ́ àwọn èèyàn wa, àtẹnujẹ òun ló fọ ọ̀pọ̀lọpọ̀. Mo fẹ́ dá gbé sára Èmi nìkan, àfèmí àfèmí, òun ló ń pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ kan náà tó wà tó yé wọn pé tán bá òkú táwọn bá pín àti jalè ò ní máa ṣẹlẹ̀ mọ́. Gbogbo àwọn nǹkan yẹn náà pẹ̀lú. Ẹ jọ̀ọ́, lẹ́yìn bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, mo fi Ọlọ́run Elédùmarè ọba tó láyé, kábíyèsí olúwa mi, mo fi ń bẹ gbogbo wa, mo fi ń bẹ gbogbo ọmọ Yorùbá káàbàtà nílé lóko lájò lẹ́yìn odi wípé ẹ jẹ́ ká fi ìfẹ́ lò, ẹ jẹ́ ká fi ìfẹ́ sí ẹyọ kan, torí pé ìfẹ́ là kọjá òfin. Ọlọ́run ọba tó láyé òun náà ní ìfẹ́. Ẹ gbọ́ mi. Ẹ wò ó bàbá mi Mr. Francis, ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ojú tó kálukú fi ń wò ọ̀tọ̀ọ̀tọ̀ nítorí pé n tó kọjú sí yín ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tàbá ẹ jẹ́ kí rẹ́gbẹ̀rẹ́gbẹ́, ẹ jẹ́ kí rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé tí ẹ bá fẹ́ kí ilẹ̀ Yorùbá rọ́nà gbà, àfi ká ju gbogbo kinní yẹn lẹ̀. Ẹ jẹ́ ká ju tó wà lọ́wọ́ wa tó wúwo tá à ń gbé gẹ̀gẹ̀gẹ̀, ẹ jẹ́ ká jù lẹ̀. Wàláhì, ẹ jẹ́ ká jù lẹ̀. Ẹ jẹ́ ká ju gbogbo nǹkan yìí lẹ̀ torí pé Ọlọ́run ọba lọ́ba tó láyé. Ẹ jọ̀ọ́, tí mo bá wá sọ̀rọ̀ dáadáa, àbí ọ̀rọ̀ mi gọ̀ nínú ọ̀rọ̀ tí mò ń sọ, àbí ìmọ̀ràn tí mo mú wá tó rábàá ni mo mú wá o, àti ẹ̀bẹ̀ lọ́dọ̀ tèmi, ojú tèmi fi wò ó, ẹ lè kọ̀rẹ́tì mi kí n lè mọ̀, torí pé àtúnṣe kó lè dá lèmi wà fún mi. Ìfẹ́ kó bàjẹ́, torí pé nǹkan tẹ́ rọra ń rí yìí, ẹni bá mọ tán pè lógun, ìjà ara wa ó ju ogun táwọn Boko Haram ń bá àwọn Yorùbá jà lọ. Tìjà lé lásán, ìjà inú ilé, ogun lé lásán, ogun lé inú ilé lásán, ogun lé ó ju ìjà yẹn lọ. O o. Torí gbogbo nǹkan yìí, mo rọ̀ wá ni, mo bẹ̀ wá, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe àtúnṣe, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Bàbá mi, ẹ ṣé gan, Mr. Francis, mo rọ̀ yín nítorí pé kó lè dáa, kí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà gan kó lè free lọ́rùn. Ẹ jẹ́ n sọ fún yín, gbogbo iṣẹ́ yìí ó yẹ kó ti bẹ̀rẹ̀. Gbogbo wàhálà yìí gan ó mú ọmọ Adéyẹmọ gan jòkó pé bo lòun ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ogunlé tó ń ṣẹlẹ̀ yìí. Abẹ́jagun ta, àwọn ogunlé ti yọjú. Níbo lẹ ti fẹ́ rógun tajà nígbà tí ogunlé yọjú? Nǹkan tó fa ogun lélẹ́lẹ́yìí, wàláì, tẹ bá wò dáadáa, tẹ wú ọ̀rọ̀ mi, ẹ máa mọ̀ pé kò sí nǹkan méjì. Nígbà tá a láṣẹ tá àti jagun ta, àwọn ogunlé ó lágbára jogun ta lọ. Nǹkan tó sọ ọmọ Adéyẹmọ nìyẹn, tọmọ Adéyẹmọ náà fi jòkóó, torí wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì fẹ́mi àti yín ni. Níbo ogo là ń lọ? Níbo la já sí? Kí ló ń ṣẹlẹ̀ gangan nínú ìlú tá a wà yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń pariwo ebi lọ́tùn lósì káàkiri gbogbo àgbáláyé. Nàìjíríà, ìyà ń jẹ wọ́n. Nàìjíríà, ebi ń pa wọ́n. Nàìjíríà, gbogbo ẹ̀ lóko lójútùú. Òun ló rin òwì tí mo gbé jáde lẹ́ẹ̀kan tí mo play, màá tó tún play fún yín. Brọ́dà mi ló ṣe ewì yẹn jáde, Àjànàkú Akéwì, bá mi gbé sókè. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbọ́ tọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀lé ní tó bá yẹ ká tẹ̀lé, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó jọjú ni.
Àjànàkú Akéwì.
Bẹ́ẹ̀ ni, káàbọ̀ Àjànàkú Akéwì, wá bá mi fi ewì nà wọ́n.
Ọba ń kí ọ.
Mẹ́bójú ogun tó le lásìkò ìjọba Buhari ló jẹ́ àpọ̀nsókè rajà.
Kò sí rọ́ńbẹ́, brọ́dà mi.
Tá a fi lọ́mọ wa ló lè ṣe ń gbà yẹn ti gbàgbé.
Ọmọ wa ti bọ́ bẹ̀ báyìí, ǹjẹ́ kí la rí ṣe sí i?
Pé kọ́ àti jẹ àti mu tí ò bá rọrùn dé sóun la fi lásìwájú lélẹ̀ kó wa yọ nínú ogun
Ó ti kó wa yọ báyìí o, ǹjẹ́ kí la rí ṣe sí i báyìí?
Pákáleke gbogbo ìlàkàkà tá a sì là kọjá ń gbà yẹn, tá a bá déwájú Bọ́lá Tinubu bàbá ní pé.
Ẹ fọkàn balẹ̀.
Fọkàn balẹ̀.
Epo wọn, gàárì wọn, ìrẹsì ti kúrò lóúnjẹ tọmọ tálíkà lè kì bọnú.
Bẹ́ẹ̀ ni o.
Iná jó dórí ìkókó, ojú ogun lè kókó.
85,000.
Iná wákàtí 2 ò dúró lórílẹ̀‐èdè tá a wà yìí rí.
Kò sí rọ́ńbẹ́.
Tá a bá lọ, tá a bá bọ̀, tá a bá déwájú Bọ́lá Tinubu, ojú yọbọ bàbá ní pé.
Ẹ fọkàn balẹ̀.
Ogun wọlé káwọn adarí wa mọ́lé, ọmọléèwé ò mórí bọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àgbẹ̀ tá a ní òsì lè dáko lórí ilẹ̀ baba ńlá baba tó bí wọn lọ́mọ.
Kò sí rọ́ńbẹ́.
Àti kùgèrè láti ìlú kan sí kejì ò bá rọrùn dé mọ́. Bẹ́ẹ̀ kẹjọ lọ bá baba síwájú Bọ́lá Tinubu bàbá ní pé o.
Ẹ fọkàn balẹ̀.
Látọdún kan tá a ti ń fọkàn balẹ̀, ṣé kò yani lẹ́nu pọ́kàn ọmọ orílẹ̀-èdè yìí ò balẹ̀ rárá?
Kò yé mi o.
Láti inú ogun kan sí kejì ṣe láyé nira fún gbogbo wa.
Bẹ́ẹ̀ ni. Ó ti pọ̀ jù.
Àtàláùsà àti Ìgbò pẹ̀lú ọmọ Yorùbá, ogun ebi ní pa wá lórin tuntun lásìkò ìjọba síwájú Bọ́lá Tinubu Ahmed.
Nǹkan tó wà ta
Àjànàkú àti nàgbàrá àti nàgbòrò àti dọ́nà kùkú àti dọ́nà jíjìn.
Kókó. Ọlọ́ kò sí rọ́ńbẹ́.
Ogun ẹkún òun òṣè níjọba Bọ́lá Tinubu Ahmed bá dé. Kò sẹ́ni tó ń gbìyànjú àti raṣọ tuntun mọ́. Bóníkálukú ó ti mọ́wọ́ lọ sẹ́nu ló jẹ wọ́n lógún. Àkú ogun ebi. Wàhálà ti wọ̀lú, ebi ọ̀pá.
Wàhálà ti wọ̀lú, nǹkan wọ̀lú, èmọ́ wọ̀lú. Àwa là ń bára wa jà. Kí ló ń ṣe wá? Kí ló mú wa? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí? Kí ló ń ṣẹlẹ̀ gangan lórílẹ̀‐èdè yìí? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sora wa pọ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Kí ló dé? Kí ló fà á tó jẹ́ pé gbogbo nǹkan yìí là ní gbọ́lé lórí? Kí ni pàtó ń tá a gbé dání tó jẹ́ pé a ní mọ̀ pé bó ṣe kó ṣe rí leléyìí? Ọmọ Yorùbá, máa dọ́wọ́ yín. Ẹ̀yin àgbààgbà Yorùbá, kí lẹ̀ ń wò? Ẹ ṣàtúnṣe láàrin àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbààgbà alágbára tó wà níta. Ẹ dá àwọn ẹni tó ń ṣe kinní tó ń bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ yìí jáde, ẹ dá wọn lẹ́kun. Mo bẹ̀ yín o. Ọ̀rọ̀ yìí ti wá kúrò ní pé mi ò lè sọ mọ́. Ẹ jẹ́ ká bára wa sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ṣe yìí kì í ṣe ọ̀rọ̀ eré. Gbogbo ebi ló pa aráàlú. Tá a bá tún ní pé a fẹ́ jagun àbá a fẹ́ sáré, a fẹ́ gba àwọn èèyàn lẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló pariwo ebi lọ́tùn náà, pariwo ebi lósì. Ẹ mọ̀ pé tó ń ṣe ara ẹni, tó ń ṣe ara ilé ẹni, èyí tó ń ṣe ní ju titi ẹ̀ tún lọ. Tó bá ní titi ẹ ló burú jù, tó bá tún dọ́dọ̀ ẹnìkan, wàá tún rí pé titi ẹ tún ga ju titi ẹ lọ. Ọ̀rọ̀ ẹ̀sẹ̀ yìí kìí ṣe èmi nìkan ló kàn, gbogbo wa pátá ni. Ọ̀rọ̀ tó jẹ́ pé yẹ kájọ gbé wò, kájọ sọ, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo wa pátá, ẹ má sùn. Ọmọ Yorùbá, má sùn o, torí n tó ṣẹlẹ̀ káàkiri, ó mà dọ́wọ́ wa. Ọ̀rọ̀ jàǹbá lọ́tún, jàǹbá lọ́sì, tí wọ́n ń kó wa lẹ́rú, tí wọ́n ń jí wa gbé, ó mà dọ́wọ́ wa. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò lásán? Irú ìran wo lẹ̀ ń wò tó jẹ́ pé àárín ara yín lẹ fi ń bára yín jà? Ẹ̀yin àgbààgbà Yorùbá, irú ẹ̀kọ́ wo lẹ fẹ́ ká kọ́ lára yín ná? Irú ìmọ̀ràn wo la fẹ́ fún lẹ fẹ́ fún wa tá a máa tẹ́tí gbọ́, tó fi wá ń jẹ́ pé ẹ̀yin tá a pè lásìwájú, ẹ̀yin náà lẹ́ ń bára yín jà? Ọ̀rọ̀ mi kékeré yìí, ó dàbí ewì, torí pé ẹni tọ́lọ́hun ọba bá fún òun náà lónìí. Oríṣiríṣi la máa gbọ́, oríṣiríṣi náà la máa rí. Ọ̀rọ̀ ìfẹ́ ṣe bóun mo gbé wálé ní fún gbogbo tọmọdé tàgbà, mùtúlùwà nílé lóko lájò lẹ́yìn odi.
Ẹ mọ̀ jọ́ gbogbo yín pátá, ọ̀rọ̀ tí mo sọ, ẹ jẹ́ kó di ọ̀rọ̀ òtítọ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí kì í sọjọ́ èní lẹ máa mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ message ni. Òjíṣẹ́ Elédùmarè, ọba tó láyé, kábíyèsí Ọlọ́run mi, ṣe bóun ló dá mi, ó fi mí ṣe òjíṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá láti máa sọ tẹnu tèmi, torí èmi náà kọ́ mo dára mi síbẹ̀. Kábíyèsí Ọlọ́run ó fi àwọn nǹkan sọ lórí o bọ̀, wọ́n ń ba tẹnìkan jẹ́, wọ́n rò bá wọn tún ti tara wọn ṣe. Gbogbo tó bá lọ àbọ̀ ń bọ̀, ẹ máa rántí gbogbo ṣèkàṣèkà. Ilẹ̀ alápòore tọ́mọ aláyé ń pè lápòkà, ó ń bọ̀ wá bí ẹnìkọ̀ọ̀kan wa tó bá tásìkò. Máa rántí ọjọ́ ọ̀la. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi nílé lóko, ẹ jẹ́ ká bẹ̀rù wípé Ọlọ́run ọba, ọba tó láyé, kábíyèsí Elédùmarè tó dá wa, ó lè tún mú wa kúrò lọ́jọ́ kan. Ọ̀rọ̀ tèmi lénìí ó ń lọ sí ìparí ètò gẹ́gẹ́ bí mo ṣe sọ bọ̀rọ̀ ìfẹ́ ni mo gbé wá lẹ́nìí ló jẹ́ kí n sáré sọ fún yín, kí n sáré ya bí ewì díẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó láyé, kábíyèsí Elédùmarè. Ìwọ náà ló tó kí ọba mi, ọba mi òkè, ọba alágbára, ọba tó gbọngbọ́n, ọba tó pamọ́, ọba tó hàn, ọba mi, ọba tó jẹ́ pé òun náà lọ́ba tó jẹ́ pé òun ló ti ń bẹ kí gbogbo nǹkan tó máa bẹ, ọba tó jẹ́ pé òun ló dá rẹ̀ tó mọ bó ṣe rí, ọba tó dúdú, ọba tó funfun, ọba tó pupa, ọba tó jẹ́ pé nínú gbogbo nǹkan náà ló wà. Kábíyèsí Ọlọ́run, ọba tó jẹ́ pé òun ló pa mí lálẹ́ àná tó dẹ̀ jí mi láàárọ̀ yìí, kí ni mi ò wá ní dúpẹ́ fún? Gbogbo ìwọ tó bá ti mọ̀ bẹ́ẹ̀ pé gbogbo wa pátá máa kú níjọ́ kan, ó yẹ kó o bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin àgbààgbà, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín, torí pé ẹ rántí pé ìgbà díẹ̀ ló kù. Gbogbo ohun tí ẹ fẹ́ lò kò tí ohun tí ẹ ti lò mọ́ nínú ayé, àfi kẹ́ ẹ ṣàtúnṣe. Ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ gidi kọ́ lára yín, torí ọjọ́ òní kọ́, torí ọjọ́ ọ̀la ní, torí ń tẹ́ ẹ bá ṣe sílẹ̀, ọ̀rọ̀ ìtàn fún àrọ́mọdọ́mọ yín ló máa jẹ́. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ìdílé yín ó yìí máa máa lọ bó ṣe yẹ kó lọ. Bẹ́ẹ̀ ṣe dáadáa, á tún máa lọ bó ṣe yẹ kó lọ náà ni. Yorùbá òun ló ní ọ̀rọ̀, òun ló ní èsì, òun ló ní àṣà, òun ló mọ bí wọ́n ṣe fojú báyàn sọ̀rọ̀, wọ́n fara báyàn sọ̀rọ̀. Ẹni tí mo bá fi pẹ̀tẹ̀pẹ́tẹ̀ òwe mi àbẹ́wì mi bá wí, kó lọ túbẹ̀ ṣe. Ọ̀rọ̀ tí mo sọ ó kàn mí, ó kàn yín. Ẹ má jẹ́ ká ṣe àbòsí ara wa mọ́. Ẹ jọ̀wọ́, gbogbo oríṣiríṣi tí wọ́n ń gbé wá fún wa, ó ti bà nǹkan jẹ́ lọ́wọ́ wa. Èdè wa ó ṣe pàtàkì fún wa. Gbogbo àwọn ẹni tí òyìnbó àbó lọ iléeṣẹ́ kan tí wọ́n á fòyìnbó sọ̀rọ̀ tó jẹ́ lórílẹ̀ Yorùbá, ẹ sọ fún pé ẹ̀gbọ́ òyìnbó tí ò bá nígbà yín ni kò ní gbà yín, tó rọ́pọ̀lọpọ̀ ọmọ tó wà ń bẹ́ ọmọ àlè Yorùbá ni. Àwa ara wa fúnra wa náà là ń para wa. Ọ̀rọ̀ sí tí mo rí pẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ gómìnà tí wọ́n ti fẹ́ kí ìwé Yorùbá, ọ̀rọ̀ Yorùbá níléèwé kó máa ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi tí ẹ máa ń dúró tì mí tí mo bá ti wá sórí ètò. Mo dúpẹ́ lọ́tún, mo dúpẹ́ lọ́sì. Mo kí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Gbogbo yín ni mo kí. Ẹ pé àkíyèsí fún gbogbo ọmọ tí wọ́n wà lọ́ndà yín pátápátá pé kí wọ́n sì mẹ̀dọ̀. Ẹ sọ fálára, ẹ sọ fàjèrò bó ti tó. Ẹ jẹ́ kógun ó sinmi, ẹ jẹ́ kógun ó mí, ká lè rọ́nà lọ, ká lo ìfẹ́. Ẹ sọ fárágùn àga, ẹ ló ti tó kí wọ́n farabalẹ̀, káyé jiyàn kankan mọ́, káyé búra wa mọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi ìsìn, ó mà dọ́wọ́ yín, Ìbà Gani Adams. Tó bá dá, ọwọ́ yín ló wà, bí ó sì dá, ọwọ́ yín náà ni. Ọ̀rọ̀ Sunday Igboho ọmọ Adéyẹmọ kékeré ni nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìbà Gani Adams, ẹ láṣẹ láti pe ọmọ Adéyẹmọ Sunday o, Ìgbòho, Aládìsá o, àbúrò mi, Ọ̀rọ̀ ti wà, àsìkò ti tó láti sọ̀rọ̀, ká pe roundtable pé báwo la ṣe máa ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ lágbára, ẹ nífọ̀, ẹ nìkan náà láti pe ọmọ Adéyẹmọ, àbúrò mi, ṣe báyìí, ṣe báyìí, sọ fẹ́ anybody kó lọ gbọ́wọ́, kó lọ dákẹ́jọ́ pé mi Ààrẹ Ọ̀nà Kakanfò sọ pé k'anybody má sọ̀rọ̀ mọ́. Ọ̀nà tá a fẹ́ gbà òun ní kókó. Ìbà Gani Adams, ó dọwọ́ yín, torí mo mọ̀ pé n tó yẹ ká ẹ ṣe òun leléyìí. Ẹ dákun, mo fi Ọlọ́run Elédùmarè ọba tó láyé mo fi bẹ̀ yín, ẹ jẹ́ kó sí mẹ̀dọ̀. Ìbà Gani Adams lógún ọ̀fẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò, àpọ́nlé tó wà lára yín, iyì tó wà lára yín kò mà ní fàya, torí pé mo pè yín olórí jagunjagun ilẹ̀ Yorùbá níyín. Ẹ láṣẹ, ẹ nífọ̀n, ẹ nìkan náà dọ́dọ̀ àwọn ọba aládé aládé. Ààrẹ Ọ̀nà Kakanfò tó ju ọba ibòmíì lọ, ju ọba ibòmíì lọ, kọ́ńtírì míì lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ láṣẹ láti pe ọmọ yín, àbúrò yín, pé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, ó ti tó gẹ́ báyìí, àti ṣetán àti bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìké sí ọ̀rọ̀ tá a máa fi máa bára wa ṣeré mọ́. Ó máa dọwọ́ yín o. Mo mọ̀ pé tí ẹ bá fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi mọ́. Ọ̀rọ̀ tẹ́mi sọ, ọ̀rọ̀ tó ṣe kókó ni. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ká para, ká má pa làpálàpá. Ẹ jẹ́ kí ogun ó mí, ẹ jẹ́ kí ogun ó sinmi. Gbogbo ẹ̀yin mídíà pátápátá, ẹ má bu ẹnì kankan mọ́. Ẹ fi Ìbà Gani Adams lọ́rùn sílẹ̀, ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọjú mọ́ tá a bí tá a ń lọ. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ẹ̀yà, ẹ jẹ́ ká gbé jù sílẹ̀. Báwo la ti fẹ́ kú òlókó ẹrú, òun ni ká ṣe pàtàkì. Insecurity ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá o. Wọ́n ti pọ̀ ọba aládé, wọ́n pa wọ́n bí ẹni pa fún wọn, bí ẹni pa su, wọ́n pa wọ́n bí ẹni pẹ̀fọ̀n, wọ́n pa wọ́n bí ẹni pa òkété. Odidi ọba aládé aládé ládé ládé, gbogbo ọba wọ́n ti ń pa. À ń wí lẹ́tùn, à ń wí lọ́sì, wọ́n nírọ́ ni. Ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ṣe pàtàkì fún èmi àti yín. Ẹ jẹ́ ká ẹ tẹ́tí nílé lóko, ká ẹ gbọ́rùn ẹnu mi. Èmi kọ́ ni mò ń sọ o, Ọlọ́run Elédùmarè òun ló fi sí mi lẹ́nu lónìí kó máa jáde. Kése àkọsílẹ̀ ní tó ń jáde ni mò ń sọ, Ọlọ́run Elédùmarè náà ni. Torí péjọ́ tí Ọlọ́run Elédùmarè bá ti kúrò lára mi, ìjọ́ náà ni mo ti dérùpẹ̀. Kábíyèsí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dọ́ Ọlọ́run mọ̀, Ọlọ́run ò síbì kankan ju ara yín lọ. Inú ara yín náà lọ́lọ́run ọba wà. Mímí yín, ìrìnsí yín, orúkọ tí wọ́n ń pè yín, Ọlọ́run ọba ni. Gbogbo ohun tó wà lára yín pátá ló lórúkọ, lórí ẹ̀dọ̀ àtòróǹro, gbogbo ẹ̀ ló lórúkọ. Bọ̀ yín tó wá ń jẹ́ Kàmọ́rù àbí tó ń jẹ́ Làtífà lára yín, níbo ló wà? Ṣé ẹ lè fi hàn mí ni? A ní Ọlọ́run ọba mi, ọba mi òkè, òun ló ń jórúkọ yẹn lára yín. Ìjọ tó bá ti kúrò, ìjọ yẹn ni ò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́. Kí ló wá dé tá a ní kọ́ra wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀? Ẹ má jẹ́ ká tanra wa. Mo fẹ́ sin ọ̀rẹ́ mi jáde. Ọlọ́run ọba ló ń sìn lọ, tó Ọlọ́run ọba ń tẹ̀lé ẹ. Tó bá máa padà, Ọlọ́run ọba tẹ̀lé ẹ. Tó bá máa délé, ta ló máa bá létí? Èso Ọlọ́run ọba náà ni. Níbo la wá ń ronú lọ? Gbogbo yín ẹ wá lẹ́fẹ́ wọ́ Ọlọ́run. Níbo lẹ̀ ń wọ́ Ọlọ́run ọba sí? Ibi tẹ́ ẹ wà lọ́lọ́run ọba wà. Ẹ ń dààmú yín lọ síbi kan, ẹlẹ́fẹ́ lọ jọ́sìn àbí gbá. Ìdààmú wo lẹ̀ ń dààmú yín tẹ́ ẹ̀ nígbàgbọ́ pé ọba Ọlọ́run ọba dúró síbi tẹ́ ẹ dúró sí? Jíjẹ mímu yín ṣe bọ́ Ọlọ́run ọba mọ̀. Gbogbo ń tẹ́ ẹ bá rí, ẹ mọ̀ pé Ọlọ́run ọba ni. Àwọn tó ń bọ̀ Ògún, tó ń bọ̀ Ọya, tó ń bọ̀ Ọ̀ṣun, tí ò bá sọ Ọlọ́run ọba ń bẹ̀, kò mà ní jẹ́. Gbogbo àwọn ni tó ń forí kanlẹ̀ tí wọ́n pe Allahu Akibaru, tí ò bá sí Ọlọ́run ọba ń bẹ̀, kò ní jẹ́. Gbogbo àwọn tó pariwo tó ní Jésù náà ni tí wọ́n pariwo ní church, Ọlọ́run ọba mi, ọba mi òkè ló wà ń bẹ̀. Kí làwa ta parọ́ tanra wa fún nínú ayé? Ẹ má ṣe jẹ́ ká bú ẹnì kankan mọ́. Ẹ jẹ́ ká fira wa sílẹ̀, ká bára wa lò ìfẹ́. Ìjà ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà, ẹgbẹ́ jù sílẹ̀. Ọ̀rọ̀ ààbò ló ṣe kókó. Tó bá ṣe pé gbogbo wa nílàákàyè ni, a ṣe ọpọlọ ni. Ìgbà coronavirus, ta ló rántí o? Gbogbo ṣọ́ọ̀ṣì náà ti pa, mọ́sálásí ó di títì pa. Ẹ̀yin ti gbàgbé pé nínú ọ̀rọ̀ ẹ̀sìn, tí ìlú ò bá ti tòrò, ẹ̀sìn ò lè dúró.
Ní Palestine àti Israel, nígbà tí wọ́n ń jà, ṣé wọ́n ríbi kírun? Ẹ ronú dáadáa, ká ẹ ronú lórí ọ̀rọ̀ tí mo ń sọ. Ọ̀rọ̀ tèmi ó dàbí ẹni tí ò ní làákàyè bọ́. Ọlọ́run ọba ọba mi òkè, òun ló ní kí n máa sọ bí mo ṣe mọ̀ sọ. Ẹ má jẹ́ ká tanra wa. Ọ̀rọ̀ nínú ọ̀rọ̀, èdè nínú èdè. Ọlọ́run ọba ọba tó láyé tó sọ̀rọ̀, ó lóun dá òjíṣẹ́ kọ̀ọ̀kan pẹ̀lú èdè titi ẹni. Ó dá Anabi Muhammad, ó dá sí Mẹ́kà pẹ̀lú èdè titi wọn. Ó wá dá Jésù Kristi sí Egypt, dá ẹ ó dá sílẹ̀ wọn ní Israel, ní Egypt, pẹ̀lú èdè Hebrew. Ó wá dá nílẹ̀ Yorùbá, àwa náà lójíṣẹ́ tó yapa pẹ̀lú àwọn sàábé Ọ̀rúnmìlà, ànábì kan ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n lọ bẹ́ẹ̀ dórí àwọn Oòduà, Ògún, Ọbàtálá, Ọ̀ṣun, Iyemẹja káàkiri. Kí la wá ń rò? Àwa sọ èdè wa sọ di bọ́ọ̀lù àtàkàrà. Ẹ wá rò bédè wa fẹ́ parẹ́ ni. Làákàyè tó wà nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ tèmi, ráṣù kìtábù ni mo máa ń lò. Èmi ò nílò kìtábù ráṣù, méjèèjì ni mo máa ń ṣe, but ìtọ́lọ́hún bá sọ fún mi, màá sọ síta. Tẹ́ bá gbé pẹ̀lú kìtábù ráṣù, nǹkan tí mo mí ní wípé ọpọlọ ìwé tó jẹ́ pé èmi ni mo rorí mi tí mo fi kọ́ sílẹ̀ pẹ̀lú ìwé tí mo kà sínú ọpọlọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè kàwé tó, àtọpọlọ tọ́lọ́wọ́n bá fún ẹ ó yàtọ̀ síra wọn. Ẹni tó bá máa gọ̀, ó di dandan kó gọ̀ náà ni bọ̀. Kò sí bá gọ̀ ṣe lè pọ̀, bó ṣe lè gọ̀ tó, ó máa gbọ́n síbì kan. Ọ̀rọ̀ ẹnu mi ni ká ẹ gbé yẹ̀wò, ẹ jọ̀ lọ́tún lọ́sì. Ẹ̀yin bàbá mi nílé lóko, mo fi eléyìí ṣe ìlọ, mo fi ń dágbére fún gbogbo wa káàbàtà. Tẹ bá fẹ́ rèmi ọmọ yín, àbẹ́ fẹ́ pè mí, àbó ní nǹkan méjì tẹ fẹ́ bá mi sọ, ẹ pè mí sórí nọ́mbà mi lórí WhatsApp mi. Ẹ dẹ̀ bá mi subscribe sórí YouTube mi ní. Bóyá wá níwọ tó fẹ́ polówó ọjà, tó fẹ́ ká bá polówó ọjà ẹni, ó lè pè mí sórí nọ́mbà mi yìí: 08083892558. Lẹ́ẹ̀kan sí, 08083892558. Òun náà nìyẹn. Ẹ pè mí, ó wà lórí ètò. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí YouTube mi. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ọlọ́run ọba ọba láàánú, ọba tó ń ṣoore fẹ́dà, kò ní fi yín sílẹ̀ nígbà kankan. Ojú yín méjèèjì tẹ́ fi ń wò mí kò mà ní fọ́, etí yín tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ọlá àṣẹ Èdùmàrè. Èmi ọmọ kékeré ọmọ yín tẹ́ bí lánàá, òun náà ní orí adé Adébọ́lá aka Àlùkà, tí gbogbo yín pè ní Àfọ̀njá TV. Ọwọ́ yín méjèèjì ẹ mà ní fi gbọ́mọ sí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo kí yín, akú ọdún, akú ìyèdún, akú oṣù Ramadana. Mo wá sọ ọ̀rọ̀ kan níjọ́ mélòó, mo ní gbogbo òwò tó bá fẹ́ jẹ́ pé ká máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ramadana, láti rí pé o fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ọ̀tún òsì nínú àwẹ̀, gbogbo àwọn tó ń gba àwẹ̀, ó lè pè wá o. Gbogbo tó bá ló fẹ́ fi ṣètọrẹ àánú, òun náà la máa ṣe gẹ́lẹ́ bó ṣe rán wa láì ní gba sísì. Ẹ ó kù sí yín lọ́wọ́. Ọlọ́wọ́n ọba ọba tó ń pèsè fẹ́dà kò ní fi yín sílẹ̀. Masalam, mo kí yín, ó dàbọ̀.